Gbogbo ojú tó ń wò wá, ibi tẹ́ tí ń wò wá, bóyá ní orílẹ̀-èdè tàbí ní òkè òkun. A kún gbàdúrà pé aburú ayé kò ní kan gbogbo wa. Àní pàdánù olólùfẹ́ wa, àní rí dààmú, ìdààmú ò ní tọ́ sí gbogbo wa. Lọ́dọ̀ àwọn olóògbé Sule Sax, Sule Lasisi, tó jẹ́ afọ̀nfèrè Saheed Òṣùpá tí Ọlọ́run pè sọ́dọ̀ ní àìpẹ́ yìí, ọ̀dọ̀ ìyàwó wọn ni a wà láti bá wọn kẹ́dùn, àbí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọkùnrin dáadáa náà tó lọ, tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, kẹ́ ràn wọ́n lọ́wọ́ rẹ̀, torí pé ẹrù tí olóògbé dà sílẹ̀, obìnrin yìí kò lè dágbé. Ọlọ́run wá bá yàn gbé ẹrù, ṣùgbọ́n pẹ̀lú ìyọ̀ǹda àti ìfẹ́ ẹ̀yin ọmọ aráyé, tẹ́ bá ṣe ń bẹ̀ náà, òun náà ló dùn. A bá wọn sọ̀rọ̀ ńsìn, wọ́n á fi account number àti phone number wọn sílẹ̀. Ohunkóhun tí oníkálukú bá lápá láti fi ṣèrànlọ́wọ́ fún wọn, láti fi ṣèrànlọ́wọ́ fún wọn, torí pé ẹni tí wọ́n bá ràn lọ́wọ́, òun náà ni ẹnì kejì ẹ, tọ́jú ẹ. Ẹ káàsán madam. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á dúró tì yín. Àwọn ọmọ tí olóògbé dálẹ̀, Ọlọ́run á bá yín wò wọ́n. Ẹ̀yin náà ní kánjú kú, àwọn ọmọ ò ní kánjú kú. Ẹ̀yin tó dà sílẹ̀ lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wọ́n. Ẹ bá dárúkọ lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Mrs. Lasisi.
Ẹ̀yin ni?
Ìyàwó Sule Sax.
Sule Sax. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àìsàn wọn kọ́ ṣẹlẹ̀, inú gbogbo wa ló ń dùn pé Ọlọ́run gbé ìrànlọ́wọ́ dìde, gbogbo ìgbìyànjú olúkálùkù ó so èso rere. Wọ́n ṣe iṣẹ́ abẹ náà, wọ́n dẹ̀ gbádùn ara wọn yá, wọ́n tún ṣe Thanksgiving. Báwo ló ṣe wá tún yíwọ́ again?
Ìgbà tó wọ bí December ni wọ́n feel symptom malaria. Wọ́n lọ ṣe check up, wọ́n ti sọ pé
Pé kidney ẹ̀ tún fail lẹ́ẹ̀kan sí i. So láti December kan ní ẹ ti wá wà ní ẹnu ẹ̀, tó bí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ báyìí.
Táwọn nǹkan sọ ni pé kí ẹ tún gbàjarè again. Bọ́dá kí gbàjarè àkọ́kọ́ tọ́lọ́run ṣe ká tún sọ̀rọ̀ again, wọ́n ní.
Ǹjẹ́ wọ́n ti ẹ̀ gbìyànjú láti kàn sáwọn èèyàn? Wọ́n sọ síta ńgbà yẹn, wà tó padà tún ṣẹlẹ̀.
Wọn ò sọ síta.
Kí ló fà á?
Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n sọ nínú àwọn tó fi ń ṣe.
Tálà kọ́ gbà yẹn àbí? Okay, dialysis wọ́n ṣe.
Wọ́n ní ìtìjú ló jẹ́ fún àwọn tó pé 2 months. Ó wá di pé òun tún máa ń pé tún máa expose ara.
But nígbà tára wọn yá padà yẹn, ṣé wọ́n tún padà fọ́n kí ní àbí wọn ò fọ́n mọ́ gbà náà?
Fèrè wọn doctor ní kó má fọn fèrè.
Okay, wọn ò ní pé kó má fọn fèrè.
Wọ́n fọn fèrè, wọ́n ṣe everything, wọ́n ṣe.
Wọ́n lè ṣe normal.
Wọ́n ṣe normal. So, tó wá di pé December yẹn, wọ́n ṣáà ní fèrè malaria, wọ́n máa lọ ṣe check up.
So malaria ló tún ló mú jáde.
Ló mú jáde. Wọ́n máa lọ ṣe check up, wọ́n
Nígbà tí ó wá di pé bí ọlọ́jọ́ tẹ̀ fẹ́ dé, kí náà sọ, ìyẹn tẹ̀ ní nǹkan tó sọ kalẹ̀, kí náà wí? Ìyẹn Sule Sax, kí náà sọ fún yín nígbà tí bí ọlọ́jọ́ tí His last moment, báwo ló ṣe rí?
Last moment.
Àwọn ọmọ ẹ̀ ló bá, àwọn ọmọ ẹ̀ ló dúró tì. Òun sáré jáde ìgbà tó máa dé àti
So àwọn ọmọ ni wọ́n.
Ọlọ́run ló kù sí. Sí láàárọ̀ Tuesday.
Tuesday tó kọjá yìí náà yàbí?
7.
Coming to 7.
Nígbà ayé wọn.
Ọ̀kan tó lọ, àjọṣe prayer torí program la máa ń gbọ́ from 4:30 to 6 o'clock. Ṣáà later àjọṣe prayer. Bẹ́ẹ̀ ni wọ́n lọ, wọn ò fi hàn lára rárá, wọn ti fi ń lọ. So ìgbà tí wọ́n jáde, wọ́n ní kí n máa lọ, ṣáà máa lọ pé kí n má worry, màá bá wọn. Mo ṣáà ní Ọlọ́run á wà pẹ̀lú pé mo gbọ́, mo sáré lọ ṣe nǹkan tí máa gbé wọn kọ̀ fún mi pé mummy, come o, come o, come o.
Àwọn ọmọ àbí?
Ẹ pé come o, bí àìrí tí máa dé, mo ṣáà rí pé Ọlọ́run
Ọmọ yẹn àgbà tó ọmọ ọdún mélòó? 18. Òun náà wà around àbí obìnrin ni àbí? Nígbà tí kí ni ẹ̀jẹ̀ máa ṣe, bí ọdún mélòó ni ẹ fi jọ wà báyìí? Tẹ́ ti mọ Sule Sax, ó tó ọdún mélòó báyìí? As in your journey with him. How many years? 17 years àbí? Tẹ́ ti mọ́ra. Irú èèyàn wo ni wọ́n nígbà yẹn tí ẹ̀yin mọ̀ táwa ò mọ̀? Is a what? A caring husband.
Ó ń tọ́jú ìyàwó. Sule Sax tọ́jú àti ìyàwó àtọmọ rẹ̀. Tó bá ní ọkọ, ọkọ tó wà fún tọrọ ọkọ gidi, ọkọ gidi.
Ó tọ́jú ilé dáadáa.
Ó tọ́jú ilé sí, ó tọ́jú ilé, ó tọ́jú àwọn ọmọ, kò fọ́n ọmọ ẹ̀ ṣeré, kò fi ìyàwó ṣeré. Sule Sax lè wò kó kóun yá owó kí ilé ẹ̀ má dàrú, kó àwọn ọmọ lè jẹun. Kò fi ilé ẹ̀ ṣeré, kò fi ilé ẹ̀ ṣeré, kò fi ilé ẹ̀ ṣeré. Òun ló ń take gbogbo responsibility ní gbẹ́rù.
Àwọn náà ń gbé nǹkan fúnra wọn.
Kékeré lára.
Èso mélòó ni Ọlọ́run fi ta yín lọ́rẹ?
Nípa ọmọ fọlọ́ mẹ́ta.
Bó ṣe wá rí yìí, àwọn tó ń jẹ́ olólùfẹ́ Sule Sax àtàwọn tẹ́ pé wọ́n ti bá iṣẹ́ dáadáa rí, iṣẹ́ ò lè ní fún wọn, kí lẹ fẹ́ sọ fún wọn?
Wọ́n ṣe o. Àwọn tó ràn lọ́wọ́ nígbà tí first one, mo dúpẹ́ lọ́wọ́ Mama Esther Ajayi. Mo dúpẹ́ pé àwọn ni wọ́n ti ní ojú, àwọn ló fi ní, Ọlọ́run ló fún ní second chance. Àwọn lọ́lọ́run lò.
Màmá Esther Ajayi.
Yeah, àti Saheed Òṣùpá.
Saheed Òṣùpá náà ṣe dáadáa.
Ó try, ó try. Àwọn fans Òṣùpá náà, wọ́n náà try. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run lò. Ní Bishop, Ọlọ́run náà ló tẹrí náà.
Ẹ̀rí.